Ẹ káàbọ̀ sórí channel wa ò. Lónìí, a máa sọ̀rọ̀ nípa movie 11 Door. Fún gbogbo àwa tó ti wo movie náà, apá kìíní movie náà ni ọ̀pọ̀lọpọ̀ wa ti wò, ọ̀pọ̀lọpọ̀ sì ń retí apá kejì movie náà. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì movie náà? Ah, mo like storyline movie náà àti àwọn òṣèré tó kópa nínú ẹ̀ bíi Àbẹ̀ní Agbọ́n, Ọ̀yàlọ́mọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi dẹ̀ lè dúró kápá kejì jáde. Fún ẹ̀yin tí ò bá ti wo apá kìíní náà, ẹ lọ sórí Yorùbá Plus, àwọn ló gbére náà jáde o. Ẹ má sọ pé mi sọ fún yín o. Ẹ mọ̀ pé anybody tó bá follow channel wa, tó subscribe, lá jẹ́ ẹni àkọ́kọ́ tá a máa notify nígbà tápá kejì movie náà bá ti jáde. So ẹ má gbàgbé kẹ́ ẹ click lórí subscribe button kẹ́ ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀gbà tí apá kejì movie náà máa jáde o. Ẹ má sọ pé mi sọ fún yín o. Ẹ sáré tètè kẹ́ ẹ lọ wò ó. Fún àwa tó dẹ̀ ti wò ó, kí lẹ like jù nínú movie náà? Òṣèré wo ló gbé yín débẹ̀ nínú movie náà? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ ẹ tẹ subscribe button. Ó dìgbà ó, kẹ́ ní nice.